Ǹjẹ́ ó wù ọ́ láti ṣiṣẹ́ pẹ̀lú SMC DAO? Ẹ káàbọ̀ sí ìkànnì SMC DAO lórí YouTube. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín bí ẹ ṣe lè lo app.smcdao, ìyẹn ti ṣe ìkànnì àwọn ojú òpó ẹ̀rọ ayélujára SMC, láti lè rí point, ìyẹn tí yóò padà di owó fún yín ní ọjọ́ iwájú. Nínú fídíò yìí, tí ẹ bá ti sí app.smcdao, yóò gbé yín wá síbi ojú ewé tí a wà yìí. Lẹ́yìn náà, ẹ gbọ́ lébi tí fọ́tò kékeré wà ní òkè yìí láti lè ṣe fífi àwọn tí ó yẹ kí ó wà lórí profile yín, ìyẹn ojú ewé yín sí. Lẹ́yìn tí a ti débi, a gbọ́ lórí edit account. Lẹ́yìn náà, a ó fi àfikún nǹkan tí a bá fẹ́ fi kún profile wa, ìyẹn ojú ewé tiwa, gẹ́gẹ́ bí Twitter, Instagram àti Telegram. Fún àpẹẹrẹ, a ó máa lo Twitter. A ó wá sí ibi edit account. Lẹ́yìn tí a ti dé ibẹ̀, a ó lọ sí ìsàlẹ̀ láti lè ṣàwárí Twitter. A ó sì fi Twitter handle wa, Twitter username, gẹ́gẹ́ bí àpẹẹrẹ The Panda Guy. Lẹ́yìn tí a wá síbẹ̀ tán, a ó kọ orí save changes. Ẹ má bínú pẹ̀lú error tí ó gbé wá lókè yẹn, a ti tún ṣe, ó dẹ̀ ti fi kún. Ayé Telegram ID wa a ti fi kún. Bákan náà, ó sì ti fi ti Twitter náà kún, yẹn The Panda Guy. Ẹ jẹ́ kí a lọ sí orí Twitter kí a lọ wò bóyá ó ti sopọ̀ ní òótọ́. Ẹ rí, kí a tó lọ, 2 point ní ó wà níbí. Ẹ jẹ́ ká lọ síbi Twitter kí a sì lọ sí retweet, yẹn ni kí a ṣe ìfifiránṣẹ́, ìṣàtúnfiránṣẹ́ ìkan náà àwọn tweet tí ó wà níbi ojú òpó SMC DAO. Ẹ jẹ́ kí a ṣe retweet eléyìí, a gbọ́ lè retweet. Ẹ jẹ́ kí a tún wá ìkan sí pẹ̀lú ohun tí à ń ṣe yìí. Retweet kọ̀ọ̀kan tí a bá ṣe, bẹ́ẹ̀ ni point kọ̀ọ̀kan tí a wà. Tí a bá retweet lọ́nà 10, wọ́n fún wa ní point 10. A ti padà síbí, ẹ rí, kódà ó ti gbé wa pé a retweet. Lẹ́yìn ìgbà náà, ẹ jẹ́ ká refresh yẹn, ká jẹ́ ká fojú screen wa wá sí ìsàlẹ̀. Lẹ́yìn ìgbà náà, ẹ rí, àá méjì ni a ṣe, ó ti fi point 2 kún iye tí a ní tẹ́lẹ̀. Bákan náà, ẹ rí, ó gbé wá ìsàlẹ̀ pé a retweet. Yìí jẹ́ kan nínú tí SMC DAO fi wuyì, torí pé bí ẹ ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà ni ó máa gbé wa ní ibí. Báyìí ni ẹ sì lè rí point nípa rí retweet tweet látòrí SMC DAO Twitter. Bákan náà, ẹ jẹ́ kí n fi bí ẹ sì lè fi irú iṣẹ́ tí ẹ ń ṣe kún profile yín lórí SMC DAO. A gbọ́ lórí profile. Lẹ́yìn tí a bá ti gbọ́ lórí profile, yóò gbé wa lọ síbi ojú ewé tí a ti edit lẹ́ẹ̀kan. A gbọ́ lórí, ẹ̀rí, occupation rẹ̀ nísàlẹ̀, ìyẹn irú iṣẹ́ tí à ń ṣe, abala ibi tí iṣẹ́ wa jọmọ́, ìyẹn industry. Bákan náà, ó ń bẹ̀rẹ̀ link sí CV wa. Láti lè ṣe eléyìí, ẹ gbọ́ lórí edit account. Lẹ́yìn tí ẹ ti gbọ́wọ́ lé, ẹ rí àwọn ohun tí ó ń béèrè lọ́wọ́ yín. A ó lọ sí ìsàlẹ̀ níbi tí a ti rí industry. Ẹ ká sọ irú àwọn àjọ tí à ń bá ṣiṣẹ́ gan ní pàtó. Rí, finish this information. Ó ń sọ fún wa pé tí a bá fi àwọn nǹkan yìí sí ojú ewé wa, yóò ran SMC DAO lọ́wọ́ láti lè so wá pọ̀ pẹ̀lú àwọn tí àwọn nílò iṣẹ́ wa. Fún àpẹẹrẹ, accounting ni mo mú níbí. Ó ń bẹ̀rẹ̀ link tí sí CV mi, ìyẹn ìkànnì ayélujára tí wọ́n ti lè rí CV mi, ìyẹn ìwé tí ó ń sọ irú iṣẹ́ tí mo yàn láàyò àti àwọn nǹkan tí mo ti ní gẹ́gẹ́ bí ìrírí ní ẹnu iṣẹ́ náà. Láti lè ṣe bẹ́ẹ̀, jẹ́ kí n fi àpẹẹrẹ hàn yín. Mo ní WPS Office níbí báyìí, ìyẹn tí ó ní CV mi ní orí. Lẹ́yìn tí mo ti sí WPS Office, CV mi ni ó wà jáde tí CV sample mi, màá mú. Lẹ́yìn tí mo ti mú, láti lè rí link ẹ̀, ìyẹn òpó ẹ̀rọ ayélujára tí ó so pọ̀ mọ́, a ó gbé ọwọ́ lórí bí share. Lẹ́yìn tí a ti gbọ́ ọwọ́ lórí share yìí, a ó wá bí more. Lẹ́yìn tí a bá ti gbọ́ lórí more, yóò gbé ọ̀nà láti lè fi link ránṣẹ́. A gbọ́ lórí copy link. Ẹ ti rí, ó ń ṣe dídá link náà lọ́wọ́lọ́wọ́. So ẹ jẹ́ kí a ní sùúrù nígbà tí ó ń ṣe lọ́wọ́. Tí ó bá ti ṣẹ̀dá rẹ̀ tán, a ó ní àǹfààní. Ẹ ti rí, the link is ready to be posted. A ti copy rẹ̀. Lẹ́yìn náà, a ó padà wá síbí, a ó sì paste rẹ̀, ní pé a ó sì fífi sí orí ẹ̀. Lẹ́yìn ìgbà náà, ó ń béèrè area of expertise, ìyẹn ibi tí a ti ní ìmọ̀ tó yè kooro.
Bákan náà, ó ń béèrè iye ọjọ́ tí a ti fi ní ìrírí ní ẹnu iṣẹ́ náà.
Bákan náà, a lè lo Google Doc dípò WPS láti lè ṣe irú ẹ̀. Láti lè ṣe eléyìí, ẹ lè rí Google Doc at WPS download lórí App Store fún ẹ̀yin tẹ́ ń lo iPhone àti orí Google Play Store fún ẹ̀yin tẹ́ ń lo Android. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo ti sí Google Play Store mi tí mo sì wá Google Doc jáde. Bákan náà, WPS, ẹ jẹ́ kí n wá jáde láti ṣàpèjúwe fún yín. Ẹ ti rí, ó ti gbé wá. Lẹ́yìn tí ẹ bá ti fi sí orí fóònù yín, ẹ ó padà sí orí ẹ láti lè fi sí CV yín. Lẹ́yìn tí ẹ bá ti sí CV yín, ẹ ó ní àǹfààní àti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ṣùgbọ́n kí n tó gbàgbé, ẹ jẹ́ kí n kọ́ yín bí ẹ ṣe lè lo Google Doc láti lè ṣe irú nǹkan tí a fi WPS náà ṣe. Lẹ́yìn tí ẹ bá sí Google Doc yín, yóò load àwọn CV tí ẹ bá ní lórí ẹ̀. Lẹ́yìn tí ẹ bá ti rí CV náà, ẹ ó gbọ́ lórí point mẹ́ta tí ó wà níbí. Lẹ́yìn ìgbà náà, ẹ ó gbọ́ lórí copy link. Ṣùgbọ́n kí ẹ tó ṣe bẹ́ẹ̀, ẹ rí dájú pé gbogbo èèyàn ló ní àǹfààní láti lè rí Google Doc yín nípa gbọ́ lórí manage access. Lẹ́yìn wá gbọ́ lórí manage access yìí, ẹ rí ó kọ pé anyone with the link. Ìyẹn ni pé gbogbo èèyàn tí ó bá ti rí link yìí ni ó ní àǹfààní láti lè rí CV yín. A rí ẹ má tó bá wà lórí ibi restricted lókè yẹn, only people with added and added can open. Ẹ gbé wá síbi anyone with the link. Ẹ yóò fún yín ní àǹfààní pé gbogbo àwọn tí ó bá ti gbọ́ lórí link tí ẹ fi sórí SMC DAO app yìí ni ó ní àǹfààní àti rí CV yín. Lẹ́yìn tí ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ padà sẹ́yìn. Lẹ́yìn tí ẹ bá ti padà sẹ́yìn, ẹ gbọ́ lórí point mẹ́ta yẹ, gbọ́ lórí copy link, ẹ dẹ̀ padà lórí sórí app.smcdao.com. Lẹ́yìn tí ẹ bá ti débẹ̀, ẹ fi síbi tí wọ́n kọ link to CV sí. Lẹ́yìn ìgbà náà, ẹ fi n tí ó tọ́ síbi area of expertise. Lẹ́yìn tí ẹ bá ti kọ síbẹ̀ tán, ẹ kọ iye ọdún tí ẹ ti fi ní ìrírí ní ẹnu iṣẹ́ náà, ẹ tẹ̀ sí ibí. Lẹ́yìn tí ẹ bá yìí tẹ̀ tán, ẹ gbé ọwọ́ lórí save changes. Lẹ́yìn tí ẹ bá gbọ́ lórí save changes, yóò rò pọ̀ mọ́ àwọn nǹkan tí ẹ ti kọ sí ibẹ̀ tẹ́lẹ̀, tí ó sì fún ẹnikẹ́ni, pàápàá jùlọ àwọn tí wọ́n bá ń wá yàn sí iṣẹ́, láti lè rí CV yín tí wọ́n sì yẹ̀ wò. Tí ẹ bá ṣe kojú òṣùwọ̀n láti ṣe iṣẹ́ náà, tí wọ́n ó kàn sí yín. Èyí jẹ́ kan nínú àǹfààní tí SMC DAO mú wá fún gbogbo mùtúmùwà pátápátá. Ẹ rí i dájú pé gbogbo ìgbà ni ẹ̀ ń ṣe àfikún àbí àyípadà nǹkan tí ó bá ṣẹlẹ̀ nípa CV yín, bóyá ẹ ti kàwé sí ni àbí ẹ tún ti ríṣẹ́ kan, kí ẹ rí dájú pé ẹ ń ṣe àfikún àti tí ó bá yọ kí ẹ yọ kúrò, kí ẹ rí pé ẹ ń ṣe bẹ́ẹ̀. A nígbàgbọ́ pé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ láti lè mọ bí ẹ ṣe lè lo app.smcdao àti bákan náà láti lè fi àwọn tí ó yẹ kí ẹ fi sí orí profile yín síbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe, kí ẹ bá wa like fídíò yìí. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà, ó dàbọ̀.